Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa máa nídìí, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Tó ọmọ Adéyẹmọ ti jáde tán, Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rere ni ká sọ pa rere. Bàbá, a máa kí yín o wípé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́lẹ̀dùmarè gbélé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Adéyẹmọ Ìgbòho Òòṣà Sunday bàbá, wọ́n ti jẹ́ kó yé wa o. Wọ́n ti sọ̀rọ̀ débi-débi pé wọ́n kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi. Níṣẹ́ ló ń kí wa wípé a kú ìrọ́jú, a kú sùúrù, kódà a kú bí Nàìjíríà ṣe ń lọ. Lágbára ṣèdúrà gbogbo àwa ọmọ Yorùbá tá ń bẹ níta, tá ń bẹ lẹ́yìn ìlú, gbogbo wa la ó kéré oko délé o. Àtàwa tá ń bẹ nínú ìlú náà, gbogbo wa náà la ó kó èrè oko yọ. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ wá sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ bàbá bí ọgbọ́n ni, nítorí Ọlọ́run dídì fi ọgbọ́n jíǹkí wọn ni. Ọlọ́run fi ọgbọ́n àtòyè jíǹkí wọn ni. Gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho Òòṣà bí wọ́n ti ṣe ń sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ jáde, wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́ gbogbo ọmọ Yorùbá, ìbá dára, ìbá sunwọ̀n, ẹ má jà ní kùnsínú síra wa. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ ní ẹ má jà ní ìkùnsínú síra wa lábẹ́ bó ti wù kó rí. Ṣẹ́rí kí ẹgbẹ́ kí Yorùbá Nation yóò lè dìde ní ìrọwọ́rọsẹ̀. Ìbá dára ká má ṣe ní ìkùnsínú síra wa o, débi pé a fẹ́ máa bára wa jà. Ká má ṣe ní nǹkan ìkùnsínú síra wa débi pé ìkan máa ní à, ó máa kúrò nínú ẹgbẹ́ yìí fún mi ní làá. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́nì kejì ò bá ṣẹ̀, fi ṣoṣùn fi para tàbí kó pe bàbá gan pé à bàbá lágbájá lágbájá báyìí ló ṣẹ̀ mí ni. Wọ́n á sì kíni, wọ́n á sì bẹ́ẹ̀ yanjú ẹ̀, á sì tán síbẹ̀. Bàbá ní ká má ṣe gbà kógiri wa ó lanu, kálàǹgbá kan má lè wọbẹ̀. Nítorí bógiri wa ò bá ti lè lanu, a jẹ́ pé a ti ṣera wa ní òṣùṣù ọwọ̀ tí apá ẹnìkankan ò lè ká. Tí ògiri wa ò bá lanu, ọ̀tá ò ní lè ráyè wọlé sáàrin wa. Ẹ wo ọmọ Yorùbá, ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Ẹ wo ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation máa dúró níṣẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní ọmọ Adéyẹmọ, bàbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá náà lápapọ̀, ẹ jẹ́ á kọ́ bọ́ ṣe ń dáríji ara wa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kí á lè tètè dé ibi tá à ń lọ. Nítorí ọ̀tá pọ̀, ọ̀tá ò sì tún ní yọ̀ wá o láṣẹ Èdùà. Àmín o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa. Òun ní Yorùbá Nation ṣẹ́rí ìlọsíwájú wa Ọlọ́run ti ṣe. Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí èdè ayé, ẹ má jẹ́ ó dì wá débi pé a wà máa bára wa jà nínú ẹgbẹ́ ìlọsíwájú yìí. Ẹ má gbé èṣù láyè kó wọ àárín wa o. Olúwa yóò fi ojú aṣebi, Ọlọ́run yóò fi ojú wọn hàn láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó tán síbẹ̀. Gbogbo ìkùnsínú tẹ́ ẹ bá ní síra yín, ẹ jẹ́ ó tán síbẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé ará ìta ni ó wà máa fi wá ṣe yẹ̀yẹ́, ni ó wà máa ní ẹ̀rí pẹ̀lú gbogbo bó ṣe ṣe tó. Àṣé wọn ò nífẹ̀ẹ́ ra wọn. Ọlọ́run sì tún ní fi àyè lẹ̀ fọ́tà. Yorùbá Nation, Ìgbòho Òòṣà, bàbá akínyìn o. Owó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bá a bá rìnrìn ní ká sọ pa rìnrìn. Gbogbo ọmọ Yorùbá abẹ̀bẹ̀, ìwọ tó o bá ní kùnsínú sí ara rẹ tàbí sẹ́ni kejì rẹ, ẹ jọ̀wọ́ ẹ má fi ṣèbínú o. Nítorí pé ẹ jẹ́ ká rántí pé gbogbo wa la ṣe iyebíye lójú Ọlọ́run. Ìgbòho Òòṣà ti sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń bínú síra yín, ẹ jọ̀ọ́ ẹ fara yín mọ́ra. Nítorí pé eré ìje tá à ń sá yìí, Kò gba ká máa níra wa sínú. Bẹ́ẹ̀ ni o, kò gba ká máa níra wa sínú rárá rárá. Ọlọ́run á dẹ̀ continue, á tẹ̀síwájú láti máa gbé Yorùbá Nation ga. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa o, Olóyè Sunday Igboho Òòṣà. Thanks to you, bàbá, fún pé ẹ tètè dá sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó ń lọ yìí, nítorí awuyewuye tó ń lọ lọ́wọ́ láàárín ọ̀rọ̀ ara àwọn tó ń dìde fún Yorùbá Nation. Ọlọ́run kò ní jẹ́ kó kéde ọ̀tá tó dì wá o. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká fara wa mọ́ra. Awuyewuye ìjà tó ń lọ lọ́wọ́ láàárín Yèyé Dára ìyẹn àti ìyá wa Àbẹ̀ní Yorùbáwùyí. Ẹ dákun, ẹ jẹ́ ká fara wa mọ́ra. Ẹ má jẹ́ ká máa níkùnsínú fúnra wa. Ọ̀tá ò ní yọ̀ wá. Bẹ́ẹ̀ ni, Ìgbòho bàbá, bàbá ti dá sí báyìí. Bàbá ti settle ẹ̀. Bàbá ti ní kò sógun mọ́, kò síjà mọ́. Kí gbogbo wa ká máa gbé lálàáfíà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọlọ́run á gbé wa dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ṣé ẹ dẹ̀ wá rí àwọn ìyá wa méjèèjì yìí? Wọ́n ṣe pàtàkì náà nínú eré ìje Yorùbá Nation yìí, nítorí àwọn ọmọ Yorùbá nílò wọn gidigidi. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á tún ilé àtọ̀nà gbogbo wọn ṣe. Ọlọ́run sì ní dá èdè àìyedè sáàárín yín. Ẹ jọ̀ọ́, ẹ má gbèṣù láyè. Bẹ́ẹ̀ ni, nítorí ibi tó bá ń tòrò lèṣù máa ń darí sí. God bless Yorùbá Nation. Olóyè Ìgbòho Òòṣà, bàbá, kẹ́ ẹ pẹ́ o. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ pẹ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé àlọ́ ọkàn mi kò balẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ni, nítorí òun mọ̀ pé bàbá ò lè dárí wa wọgbó láyé. Bẹ́ẹ̀ ni bàbá ò dárí wa wọgbó o. Àmín o, gbogbo wa la jọ máa dé ilẹ̀ ìlérí. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Báwọn bàbá gidi ṣe ń ṣe nìyẹn. Ṣe rí i pé kọ́lọ́gán ló dìde tó tètè paná èéfín ìjà láàárín Yèyé Dára àti Yorùbáwùyí. Ẹ má gbàgbé pé bàbá wa náà ṣì ni. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dín nǹkan. Òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.